Tẹ́lẹ̀ ní side ọ̀dọ̀ yín, tẹ́ ẹ̀ ń pè àwa ní kẹ́nẹ́ kan Fúlàní, kẹ́nẹ́ kan kankan, Ọ̀yọ́, àwọn Fúlàní lọ́pọ̀ ńbẹ. Àmọ́ side ọ̀dọ̀ wa ń bì ní development wa. Kò sí ìlú kankan lọ́yọ̀ọ́ State torí tí ó yàtọ̀ sí gbogbo bí tẹ́ ń gbé lọ́dọ̀ yín. Kò sí nǹkan kan, kò sí development kankan nílùú yín. Láti gbò tá a bá ti kúrò lóṣogbo báyìí, tá a ti mórí lọ́nà Èkìtì lọ sọ́nà Oǹdó, èmi ò mọ̀ kíní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan-an. Ọlọ́run wá ṣàánú wa. Gbogbo yín tẹ̀ lé gbèlú yín tó jẹ́ pé ọ̀dọ̀ tí wá ń bilẹ̀ mọ́ sá wá, ìbẹ̀lẹ̀ tí wá pédè, ìbẹ̀lẹ̀ tí wá ṣe dáadáa pẹ̀lú àwọn kíní yín tẹ̀ ń bọ àti gbogbo àwọn kan tẹ̀ ń ṣe. Development kankan ò sí lọ́dọ̀ yín. Àwọn ìwà àbàjẹ́, àwọn ìwà burúkú, ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ náà ló wà. Gbogbo nǹkan tí ò da, ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ló wà. Gbogbo nǹkan tí èèyàn gbọ́dọ̀ mọ́ bá lọ́wọ́ ọmọlúwàbí èèyàn, ọ̀dọ̀ yín náà wọ́n ti bá. Ẹ máa sọ̀rọ̀ àwọ̀ Ọ̀yọ́ sáwà ń bẹnu ẹgbẹ́ yín ni. Kò sí nǹkan kan tí èèyàn lè fi bẹ́ẹ̀ ṣe ń pariwo Yorùbá ẹ. Òkè ní egun ọ̀dọ̀ wa ń bì, Kírísítẹ́nì pọ̀ ń bẹ, Mùsùlùmí pọ̀ ń bẹ, ọ̀dọ̀ tí yín ní ìṣẹ̀ṣe wà. Ẹ sọ nǹkan gidi kan tí ń bẹ ń lù yín. Ẹ sọ nǹkan gidi kan, development kan tí ń bẹ side ọ̀dọ̀ tí yín, kò sí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí gbogbo owó rí nù. Ní táwọn gbogbo tí Aláàfin Ọ̀yọ́ jà fún, tí gbogbo South West lọ́dọ̀ tí wá ń bì, tí gbogbo ẹ fi ṣe kí ní táwọn bàbá ti wá nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ tí gbogbo yín wọn sá kúrò lọ́dọ̀ yín. Táwọn èèyàn wa bá kú òǹbí, tí wọ́n bá lọ sọ́dọ̀ yín bẹ̀ yẹn, ọlọ́ba ń gbọ́, àwọn tí ń dáko ni wọ́n lọ dáko ni. Oko oko nìkan lè máa ń dá tì yín. Bẹ́ẹ̀ ṣe tó wá ń dáko tó náà, ẹ̀ tún wá dọ̀ wá lọ́yọ̀ọ́ ń bí, ẹ̀ tún wá ra nǹkan lọ́dọ̀ yín. Gbogbo nǹkan tẹ́ ní kò ṣe ti máa tó yín bẹ́ẹ̀. Kí wàá ní gúgú sí, kí ni development ẹ fẹ́ sọ wá, ẹ fẹ́ sọ wá di bẹ́ẹ̀ ṣe dàbí tí yóò sì nǹkan kan tẹ́ lè ṣòfò pé ìlú wa ohun tí bẹ́ẹ̀ lù wá ni. Àwọn ọlọ́ ẹ ní ronú kankan, wàláì ẹ gbọ́n, kò sí nǹkan kan bẹ́ẹ̀ fa. Wọ́n ní kí mo fẹ́ lọ sí mẹ́ bẹ́ẹ̀ ní kọ́ mo wá lọ serve ìlú kan, kò lè dákọ̀ àwọn ọ̀dọ́ yín pé bẹ́ẹ̀ lòun ti fẹ́ lọ serve. Ẹ̀rú ọmọ bà wọ́n ni. Torí at any time lẹ lè gbé wọn tẹ́ fi hàn sógun owó tàbí kí ẹ fẹ́ fi wọ́n rúbọ. Bó sì máa jáde sọ̀rọ̀, tí wọ́n bá sọ̀rọ̀ gẹ̀rí, wọ́n máa pa wọn pé kí làwọn fífi gan lé lọ́dọ̀ wọn náà. Gbogbo àwọn tó soríire ń ọ̀dọ̀ yín bẹ́ẹ̀, ọ̀dọ̀ wa ń bì ní wọ́n wà. Ètí ọ̀wà Ìbàdàn, ètí ọ̀lù Èkó, ètí ọ̀lù àwọn ìlú mi Ìjẹ̀bú, nǹkan kan mọ́ra wọn. Ọ̀dọ̀ tí yín bẹ̀ yẹn ó di ìlú ni. Bí ìgbà tí èèyàn bọ́nú aginjù ni, kò sí nǹkan kan bẹ̀. Tí wọ́n bá tún ti fo gbogbo ọ̀dọ̀ yín, tí wọ́n bá tún ti dé Ẹdó, ibẹ̀ yẹn náà tó wà òkè lọ́lẹ̀ Ìgbò bá. Àmọ́ ìrìn ọ̀dọ̀ yín wọ́n aṣálẹ̀ burúkú, kò sí nǹkan gidi kankan bẹ̀. Àfẹnú òfò. Èkìtì ń bẹnu Kwara State o, tẹ́ ẹ̀rí gbà, ẹ wá máa pariwo ẹ Àfọ̀njá, Àfọ̀njá sáfọ̀njá náà ló kó àwọn Èkìtì sí Kwara State. Ẹ̀yin dèdè dàda ń gọ́ ní gbogbo yìí, ẹ ní ọpọlọ kankan. Àwọn tápà nílùú yín ní gbogbo àwọn Oǹdó Èkìtì yẹn, àwọn tápà mẹ́mẹ́ tí wọ́n ń jọba rẹ́gẹ́dẹ́ fún àwọn tápà. Tó àwọn sọ pé bó ló ṣe rí bí àmọ́ ti wà yìí, ẹlẹ́wàá máa sọkún káàkiri. Ẹ kíní kan tí ń bẹ lọ́dọ̀ yìí tí ìlú yìí fi rí dandandandan. Ẹ ṣàfẹ́ tẹ̀, ẹ wò, ẹ fẹ́ tẹ̀. Ẹ bá mi subscribe sórí YouTube channel mi, ọ̀fẹ́ ni, ẹ kàn tẹ subscribe. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ ràn wá lọ́wọ́ lórí péjì wa, account number wa nìyẹn sàlẹ̀, kò ní bàjẹ́ fún yín.